Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
Ah, bá mi gbé máìkì fẹ́ni tó mọ máìkì lò, tó mọ orin kọ. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ah, máìkì mi, ẹ fẹ́ bá mi tàn án.
开机，蓝牙
IG ó ti IG, má worry, ó ti IG. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Agbẹ́yìnká Ọlọ́run àánú, Jésù Olùgbàlà, iṣẹ́ ẹgbọ́ ọpẹ́ wa. Adúpẹ́pẹ́ mú wa rí ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà, iṣẹ́ ẹgbọ́ ọpẹ́ wa. Àwa abiyamọ tún ti déwájú yín lónìí. Ẹ̀yin Ọlọ́run lẹ sọ pé ká tẹ̀síwájú. Àwọn èèyàn náà tún sọ pé a ò gbọ́dọ̀ dúró nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ pé à ń pè yín, ẹ̀ ń dá wa lóhùn. Ẹ ẹ̀ jẹ́ kí ogun ìbànújẹ́ wọnú ilé ẹnì kankan wa. Ẹ̀yin Ọlọ́run ń tún ayé wa ṣe, ẹ̀ ń táyé àwọn ọmọ wa ṣe, ẹ̀ ń tún ìdílé wa ṣe. Jésù Olùgbàlà, ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa. Aláàánú wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. À ń lọ báyìí, Olúwa, ẹ máa bá wa lọ. Gbogbo ohun tá a fẹ́ sọ ń bí àdúrà wa, Olúwa, ẹ jẹ́ ó lọ sílé àṣẹ. Ẹ̀mí mọ́ ẹ bá wa pé àwọn tó máa ń ba prógráàmù jẹ́, lórúkọ Jésù, má jọ darapọ̀. Tó bá ti darapọ̀, Olúwa, ẹ àrẹ́ẹ̀sì wọn. Ẹ̀mí mọ́ ẹ máa jọba. Adúpẹ́pẹ́ ti gbọ́ o. Jésù Olúwa wa. Ẹ bá ń lago. Praise the Lord. Bàbá olùtọ́jú ènìyàn, ṣé kò tọ́jú ẹ? Sálẹ̀ rẹ̀ náà rè olùtọ́jú, Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rè olùtọ́jú, bàbá olùtọ́jú olùtọ́jú gbogbo wa. Sára rẹ̀ náà rè olùtọ́jú, Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà, ojoojúmọ́ ni mo máa fìyìn fún Jésù. Ògo ni ó máa dúpẹ́ dúpẹ́ o. Ojoojúmọ́ ni ó máa ròyìn iṣẹ́ rẹ̀ o. Ojoojúmọ́ ni ó máa ròyìn ọlá rẹ̀. Nítorí pé ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ọpẹ́ mi, ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa yọ̀ ṣẹ́ ṣẹ́ ṣẹ́. Ojoojúmọ́ ni ó máa dùn fún Jésù. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́ dúpẹ́. Ojoojúmọ́ ni ó máa ròyìn iṣẹ́ rẹ̀. Ojoojúmọ́ ni ó máa ròyìn àánú rẹ̀. Nítorí pé ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ọpẹ́ mi, ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ́ ẹ́. Ó ṣe mí lànà, ó ṣe mí, ó ṣe mí, ó ṣe mí ó máa polongo rẹ̀, máa polongo bàbá mi, ọba tó ṣe mí lànà. Èè àhá, máa polongo rẹ̀.
Tó bá ṣe ẹ́ láàánú kò sọ.
Ó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èè àá máa polongo rẹ̀. Báyìí gbá ògo Jésù Olúwa wa. Báyìí gbá ògo Jésù
Olúwa wa.
Gbá ìyìn gbá ògo Jésù Olúwa wa. Gbá ìyìn gbá ògo Jésù
Olúwa wa.
Gbá ìyìn gbá ògo Jésù Olúwa wa.
Báyìí Jésù Olúwa wa.
Ìyìn gbá ògo Nítorí náà, ẹ máa gbọ́, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa, àbá àmọ́ra wa, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù tí tó fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì rí tójú onítì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àbá àmọ́ra wa ní. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Lórí ọmọ, lórí ọkọ, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì tójú onítì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ Ọlọ́run.
Bàbá òkú iṣẹ́.
Mo lálejò Jésù ó kú iṣẹ́ o. Gospel artist kún wà ní.
Ọlọ́run àgbàlagbà.
Ẹ ẹ ẹ. Ọba dání máa gbàgbé ẹni ó kú iṣẹ́. Ó kú
Ó kú iṣẹ́.
Bàbá ó kú iṣẹ́.
Jésù
Ó kú iṣẹ́ o.
Ọlọ́run.
Ọlọ́run àgbàlagbà. Ọba dání máa gbàgbé ẹni ó kú iṣẹ́. Ó yá gbé mi ṣàbáyé.
Ẹ bá wa yìn Olúwa.
Ṣàbáyé. Ìsọjí ni ó rà báyìí o. Mo ré Jésù tó bá mi gbé. Ọmọ CAC làwà.
Ẹ bá wa yìn Olúwa, hallelujah.
Gospel artist ni. Evangelist Tọ́pẹ́ Fọlárìn.
Ẹni
bá mòrè rẹ̀ kó bá wa gbé. Ẹni bá mòrè rẹ̀ kó bá wa gbé ga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mòrè Jésù kó bá wa gbé ga.
Bàbá onítọ́jú ènìyàn.
Olùtọ́jú wa.
Sára rẹ̀ náà rèé.
Kẹ́sì gbóhùn yẹn.
Jésù onítọ́jú ènìyàn.
Ó yàtọ̀ sí tèmi.
Sára rẹ̀ náà rèé. Olóore.
Bàbá olùtọ́jú ènìyàn ọmọ
Sára rẹ̀ rèé o. Sára rẹ̀ náà rèé.
Jésù olùtọ́jú ènìyàn. Mo kọ́kọ́ lo máìkì.
Sára rẹ̀ náà rèé. Arúgbó ọjọ́ o, àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba.
Kábíyèsí.
Afúnni máa gbẹ̀jẹ́ o, akọ̀ máa tìka lẹ́yìn. Ọlọ́run mímọ́ tó ń gbébi mímọ́ sọ mímọ́ jẹ mímọ́ ṣe mímọ́ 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 mímọ́.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo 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 ògo.
Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà.
Jésù, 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 Jésù o.
Jésù o. Ọwọ́ ẹ̀dà, ìjú ẹ̀dà.
Orúkọ tí ikú gbọ́ tó sá wọlẹ̀.
Àtẹ́wọ́ ẹ̀ ń kọ́.
Àrùn gbọ́ ó fèrègé. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni olódodo wọbẹ̀ orí ìyè. Mo sá wọbẹ̀ mo rí ìyè, àwọ̀bẹ̀ àrí ìyè, àrí ìyè, àrí ìyè. Jésù, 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 Jésù o.
Jésù o.
Àtàbàtúbú Olódùmarè.
Jésù o.
Olórúkọ, olórúkọ àpèṣẹ́gun.
Jésù o.
Àjíǹde àti ìyè, ọlọ́wọ́ iná.
Jésù o.
Gbani, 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 Gbanigbani gbani lọ́jọ́ ogun lé.
Jésù.
Yọni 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 lọ́jọ́ ogun lé.
Jésù.
Akọ̀mátìkà lẹ́yìn afúnni má sì regún.
Jésù.
Òbánirìn kí ìyàtọ̀ Ọlọ́run tó fẹ̀gàn dògo.
Jésù.
Ẹ pè é Jésù, Jésù,
Jésù, Jésù, Jésù. Orúkọ tó ṣó ń gbọ́ ò tó tẹríba.
Jésù.
Èyí
Orúkọ táwọn gbọ́ tó ferege.
Jésù o.
Orúkọ tí ikú gbọ́ ò tó sá lọ.
Jésù o.
Orúkọ tí àrùn gbọ́ ò tó sá lọ. Bóyá ní orúkọ Jésù.
Jésù o.
Ooo.
Ah, ní orúkọ Jésù o.
Ọwọ́.
Ọwọ́ pẹ̀ǹkẹ̀.
Ọwọ́, ọwọ́. Ní orúkọ Jésù.
Ooo. Ní orúkọ Jésù o.
Ogun èṣù sá.
Ogun èṣù sá. Owó lulẹ̀ pàmbámú ogun èṣù o. Ogun èṣù wó lulẹ̀ lọ. Ah, ní orúkọ Jésù o.
Mo ní orúkọ Jésù. Ooo.
Ní orúkọ Jésù o.
Orúkọ tó wọlé ikú tìkìlẹ̀ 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 tìkìlẹ̀.
Bẹ́ẹ̀ni. Confirm.
Ó gbé ikú mì ní ìṣẹ́gun, ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ò ní pamọ́. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó dé ìgbèkùn ní ìgbèkùn. Á ní orúkọ Jésù. Ooo.
Ní orúkọ Jésù o.
Ogun èṣù sá.
Ogun èṣù sá.
Ó tún wó lulẹ̀ lọ.
Ogun èṣù o.
Ee.
Ogun èṣù wó lulẹ̀ lọ. Ní orúkọ Jésù o.
Tó bá rí bẹ́ẹ̀, àwájú aṣẹ́gun lọ.
Ajú aṣẹ́gun lọ.
Àwájú aṣẹ́gun lọ.
Bẹ́ẹ̀ni, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ.
Àwájú aṣẹ́gun lọ.
Àwa ju aṣẹ́gun lọ.
Àjú aṣẹ́gun lọ.
Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ.
Àwọn mìíràn gbẹ̀kẹ́ wọn lé kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn mìíràn gbẹ̀kẹ́ wọn lé ogun. Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀ wa lé orúkọ Jésù.
Bẹ́ẹ̀ni.
Àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ.
Àwa ju aṣẹ́gun lọ. Abiyamọ ẹ̀kọrin.
Àjú lọ.
Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ.
Sọ pé ó mà lágbára o.
Ah, ah, ah. Ọlọ́run 1930. Ọlọ́run 1930 ni o.
Ọlọ́run ìpè Pátápátá.
Ó mà lágbára o. Ó dà. Ọlọ́run bàbá lọ́la.
Ó lágbára, ó lágbára.
Ó mà lágbára o.
Ọlọ́run ìmọ̀ mẹ́ta.
Ọlọ́run 1930.
Ó lágbára o.
Ó mà lágbára o. Ọlọ́run bàbá lọ́la.
Ọwọ́ ẹ̀dá. Ọlọ́run ìmọ̀ mẹ́ta, ìkànjẹ, ìkan tutù, ìkan Ọlọ́run ìpè pátápátá o.
Ṣé ń gbọ́?
Ọlọ́run 1930. Ọlọ́run òṣìṣì adé. Ọlọ́run ọba dáre. Ọlọ́run àkàndé lẹ́gbẹ́. Ọlọ́run tí kò ṣe é rán níṣẹ́.
Ah,
Ọlọ́run tí kò ṣe é báwí. Ọlọ́run tí kò ṣe é pa lẹ́nu.
Ẹ̀yin Olúwa lógo, go, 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 go.
Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run.
Ó yá, lọ gbẹ́rù, lọ gbẹ́rù, lọ gbẹ́rù dé.
Ó mà lágbára o.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run 1930.
Ee.
Ó mà lágbára o. Ọlọ́run bàbá lọ́la.
Ó yá, sọ pé Jésù o.
Jésù.
Ó sọ̀rọ̀.
Jésù o, Jésù. Olórúkọ àpè Jésù. Àpè níyé Jésù o, Jésù. Abẹ́lẹ̀ forúkọ ẹ̀ tán.
Jésù o.
Jésù. Olórúkọ àpè níyé Jésù o.
Olórúkọ àpèpè tán. Olórúkọ àkìkì tán.
Kábíyèsí.
Àsọ ìsọtán o. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣèré gbámú. Pàkọ́jíkọ̀ wò kan yèlú kan pa bàbá àgbà. Ọ̀rọ̀ gódógàn ẹ̀.
Àṣírí ayé àtọ̀run, aríran jùrọ̀ lọ, àkọ́bí nínú àwọn òkú, àtọ́ba tẹ́lẹ̀.
Hey! Ẹ wo bínú mi ṣe ń dùn.
Afúnni máa Akọ̀ má sì kà lẹ́yìn, ọba lọ́jọ́ gbogbo, nígbà
Jésù ni. Gbogbo lọ́jọ́, ní gbogbo ọjọ́, lórí gbogbo, everybody.
Tó rò gbogbo.
Hey.
Ọlọ́run olójú jẹ́ ń bá ọ wò.
Yes,
Ọlọ́wọ́ jẹ́ ń bá ọ gbé. Olórí jẹ́ ń bá ọ rù. Ẹlẹ́sẹ̀ jẹ́ ń bá ọ rù.
Jésù nìyẹn, Ọlọ́run nìyẹn.
Bàbá aláìní bàbá, ẹni mímọ́ Ísírẹ́lì, òun ni ọkọ opó.
Bẹ́ẹ̀ni.
Bàbá fún ẹni tí ò ní bàbá, olùgbèjà aláìlẹ́nìkan, Ọlọ́run tó tó fàṣírí pamọ́ sí lọ́wọ́, Ọlọ́run tí kì í dání, Ọlọ́run tí kì í kọni, Ọlọ́run tí kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀ rárá rárá.
Bẹ́ẹ̀ni.
Jésù o.
Ooo Jésù, Jésù ooo Jésù, olórúkọ àpèníyè Jésù o.
Jésù o.
Jésù ooo Jésù.
Ah.
Jésù ooo Jésù, olórúkọ àpèníyè Jésù o.
Ó yá, sọ wípé ẹ bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá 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 kú iṣẹ́ ìyanu.
Lórí ayé mi ó máa kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́ ìyanu.
Lórí ọkọ mi ó máa kú iṣẹ́ o.
Àbí kò ṣiṣẹ́ ni? Ṣé bàbá ò ṣiṣẹ́ ni?
Lórí ọmọ ó máa kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́ ìyanu.
Bàbá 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 kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́ rẹ̀.
Bàbá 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 kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́ rẹ̀.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá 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 kú iṣẹ́ rẹ̀.
Ó yá, ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́ rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ẹni Olúwa ṣe lóore dà.
Ẹ Ṣẹ̀gbájọ́ ni ó ṣe mí o, ó ṣe mí o.
Ó yá náà wọ́n. Ọba mi ọlọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ògbè lẹ́yìn aláìlẹ́nìkan. Aríran jùlọ lọ. Ọba mímọ́ tó ń ṣe mímọ́, tó ń jẹ mímọ́, tó ń ṣe mímọ́, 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 mímọ́. Láti January òun ló lè já wa. Òun lálábò wa. Òun ló ń dúró tì ní. Òun ní kò kọ̀ ọ́ ní sílẹ̀. Òun ló ń gbani lọ́jọ́ ògúnlé. Ó yá, sọ pé ẹni Olúwa Ó yá náà wọ́n sókè.
Olúwa ṣe lóore o. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù.
Ó yá, ṣe ẹ̀rọ Olúwa o.
Ṣẹ́ẹ̀rọ abẹ́yìn orí ni.
Asọ̀rọ̀ máa yẹ.
Asọ̀rọ̀ máyẹ̀ ni.
Asọ̀rọ̀ máa yẹ.
Ṣẹ́ẹ̀rọ Olúwa o.
Ijú ẹ̀dà ènìyàn ló lè sọ̀rọ̀ kó lóhùn.
Ẹni ọlọ́wọ́ ṣe kíní fún mi kò tàn.
Ọlọ́run tiwa kì í sọ̀rọ̀ kó yẹun.
Bẹ́ẹ̀ ni, àwí má yẹun ni. Ó ti kú.
Òun ló ń bá máa
Bá mi plug ẹ̀ kó bá mi fún wa, màmá ṣáì, màmá ló bẹ̀.
Òun ló fi ní sílẹ̀, kò jẹ́ fi ní sílẹ̀ rárá.
Bẹ́ẹ̀ ni.
Ènìyàn ló lè kọ́ni, Ọlọ́run mi kì í kọ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ènìyàn ló lè sọ̀rọ̀ kó lóhùn ò sọ ọ́ mọ́. Òun máa sọ̀rọ̀, á dúró ti ọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lóhùn lolúwa.
Ṣẹ́ẹ̀rọ Olúwa o. Ẹ asọ̀rọ̀ máa yẹ. Asọ̀rọ̀ máa yẹ, ṣẹ́ẹ̀rọ Olúwa o.
Ṣé ẹ̀rọ Olúwa o?
Ṣẹ́ẹ̀rọ Olúwa o. Asọ̀rọ̀ máa yẹ. Asọ̀rọ̀ máa yẹ. Ṣẹ́ẹ̀rọ Olúwa. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ṣe rí ẹ̀yin obìnrin yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá mi tẹ́ wà ń bẹ̀, tẹ́ ti join wa, ẹ̀yin tẹ́ serious, ẹ fẹ́ wá gbàdúrà ń bí ni, mi ò sọ àwọn tán wá ṣeré. Ẹ̀yin tẹ́ wá gbàdúrà, tẹ́ mọ meaning àdúrà yìí. Tó o bá mọ̀ pé àdúrà ń gbà, it's left for you, kò kan èmi, but èmi fẹ́ sọ fún yín pé àdúrà ń gbà. Wọ aṣọ ẹ kó wọ̀ sódì, òdì ló máa wọṣọ. Aṣọ ẹ gbọ́dọ̀ ní touch of black for pé òun gbàdúrà lórí ọmọ. Aṣọ ẹ gbọ́dọ̀ ní touch of black torí pé o fẹ́ ṣe àṣeyọrí lórí ọmọ àti lórí ọkọ, lórí ara ẹ gan, lórí ìyàwó ẹ, lórí iṣẹ́ ẹ. O fẹ́ ṣe àṣeyọrí, mú aṣọ ẹ kó o fi sí turn aṣọ ẹ padà, ó máa turn ẹ ní. Ṣe rí, tó o bá ní picture àwọn ọmọ ẹ, o lè mú múnú fóònù ẹ lọ mix àwọn picture yẹn. Ẹ̀yin kan ẹ mọ bọ́n ṣe máa ń mix àwọn, ẹ máa gbé bo orí social media, ẹ mú oríṣiríṣi àwọn fọ́tò àwọn èèyàn, ẹ gbé mọ́ra wọn. Mú fọ́tò family tiẹ̀ náà, mix ẹ̀, kó wá ìwọ kan tiẹ̀ wá try ni, kó wá wo nǹkan tọ́lọ́run ṣe ń bí. Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀.
Confirm.
Ògo ni fún bàbá. Ẹ mú àwọn picture yẹn o, ẹ má gbàgbé picture yẹn o. Tó o bá wá ní picture, o lè lo omi lásán, ordinary water. After tó bá lo omi yẹn tán, ó lè jẹ́ pure water, ó lè jẹ́ table water, ó lè jẹ́ omi inú abọ́. Bomi, omi lomi ń jẹ́. Tó bá ṣe omi yẹn tán, tá bá ṣe prayer sí tán, wàá wá mú omi yẹn, wàá sprinkle ẹ̀ sí ojú orúkọ àwọn ọmọ tó kọ́ yẹn. Tó o bá ní fọ́tò lórúkọ wọn, ṣebí ìwọ ló mọ orúkọ tó fi ń pè wọ́n, ìwọ ló mọ orúkọ tó fi ń pè wọ́n. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bó tilẹ̀ wọn láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dó níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni àwọn tí ṣàfẹ́rí rẹ̀, tí ṣàfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé iṣẹ́ yìí wá, kí ọba ògo kó wọnú ilé yín wá, kí ọba ògo kó wọ gbogbo ibi tẹ́yin èèyàn tẹ́ ti connect àdúrà yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọ àárín wa wá. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo láé àti láéláé. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwọn tó yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí ti ọkàn pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ ni Olúwa mi àti asà mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí ọ, Olúwa sì gbóhùn mi láti òkè wá. Èmi sùn, èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí ìwọ Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó rọ̀gbà yí mi ká. Dìde, Ọlọ́run mi, gbà mí. Nítorí ìwọ lu gbogbo àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ka eyín àwọn ènìyàn búburú. Tí Olúwa ni ìgbàlà, ìbùkún sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀ láé àti láéláé. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ó dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí, bí kò ṣe kó dúró láéláé, bí òkè ńlá tí yí Jerúsálẹ́mù ká. Bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsìn lọ àti títí láéláé. Nítorí tí ọ̀pọ̀ àwọn èèyàn búburú kí ó bá lè pẹ́ àwa olódodo, kí àwọn olódodo ká bá fọwọ́ wa lé ẹ̀ṣẹ̀. Olúwa ṣe rere fún àwọn ẹni rere àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin. Bó ṣe ti àwọn tí ó yà sípa ọ̀nà wíwọ́ wọn, Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àlàáfíà yóò wá sórí gbogbo àwa tá a wà ń bíbá láé àti láéláé. Àlàáfíà yóò wá sórí gbogbo àwọn tó tún máa join wa láé àti láéláé. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Tí sáàmù tí mo kà yẹn tí ò bá yí ẹ dáadáa, lọ wo sáàmù yẹn, Psalm 3 ni, lọ kà á kó lọ wò ó. Tẹ́ ẹ bá wo ibi tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n ìwọ Olúwa, láti Psalm 3:3 yẹn, ẹ máa gbọ́ o. Ó ní ṣùgbọ́n ìwọ Olúwa ni asà fún mi. That is, ìwọ ni bàbá olóògùn mi, ìwọ ni mò ń pè, ìwọ ni mo mọ̀, ìwọ ló lè ṣe gbogbo ẹ̀, ìwọ ni asà mi, ìwọ ni ògo mi. Tó o bá tẹ̀lé Jésù, tó o bá lógo, tó o bá ti tẹ̀lé Jésù, tó o bá ní ògo, tó bá jẹ́ Jésù tèmi ń sìn o, tó jẹ́ Jésù tèmi fi ọkàn sí, tí ò ń ṣe pé àmúlùmálà o, tó o bá ti sin Jésù, tó o bá ti lógo, táwọn ọmọ ẹ̀ ò rógo lò, tí wọ̀gùn ò rógo lò, tọkọ ẹ̀ ò rógo lò, tíyàwó ẹ̀ ò rógo lò, tíṣẹ́ ẹ̀ ò lọ sókè, yẹ ara ẹ̀ wò. Ògo mi àti olùgbé orí mi sókè. Hey!
Àti olùgbé orí mi sókè. Ṣé ó sọ fún yín pé bàbá kan ló ń gbé? Ṣùgbọ́n ìwọ Olúwa ni asà mi, asà fún èmi Ọbalẹ̀ Elizabeth, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ wá. Tẹ́ ẹ bá wo Psalm 24 yẹn, ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà. Kò ní rí ìbùkún gbà. Ó sọ pé ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ẹni tí ọkàn ẹ̀ mọ́ sóhun. Ẹ bá wo orí kẹrin, Psalm 3, ó ní èmi fi ohùn mi kígbe sí ọ, Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ wá. Ọlọ́run máa gbóhùn àwọn tiẹ̀. Kò sí when you move in a righteous way, when you move with God, when you know God, God will know you. Ọlọ́run ò mú àwọn amúlùmálà, but when you are straight with God, God will be straight with you. Ó ní mo kígbe, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ wá. Abiyamọ máa ń gbọ́ igbe ọmọ ẹ̀ kó má níyè, á sáré pé ọmọ mi mà nìyẹn ló ń ké. Abiyamọ ò kí gbọ́, ó máa gbọ́, ó máa sáré. That is the nínú Bible passage kan tó sọ pé ó ní ńgbà tí mo ó lọ lánú béèrè ni ó pe Ọlọ́run, Olúwa gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Ó ní èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Ìwọ sùn, nígbà tó sùn, ìgbà yẹn làwọn ọ̀tá ayé ń wà, ìgbà yẹn náà máa ṣe oríṣiríṣi fún yàn, wọ́n á fún ẹ, wọ́n á ta ọfà oríṣiríṣi látojú oorun. Owó kọ́ ló lágbára àti dìde, Ọlọ́run ló jẹ́ kó dìde. Èmi sùn, ó ní èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó rọ̀gbà yíká. Many people, many evil people that work closely with you, that want to destroy your image, that stand to destroy your family, that stand to say yo ibi tó gbé wá ó má you don't know God. Tọ́mọdé Bíbélì pé ó ní èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó rọ̀gbà yí mi ká. Ó wá ní dìde. Orin tó ní Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa ràn mí lọ́wọ́. Ayé retí ògo rẹ o, Olúwa dìde. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mo dúpẹ́ pé ìwọ Ọlọ́run ó tún ṣọ́ mi ní àti ọ̀sẹ̀ tó kọjá, láti January, February títí di wákàtí yìí, àti èmi àti ọmọ àtẹbí gbogbo ẹbí mi. Olúwa, mo dúpẹ́ pé o jẹ́ kí n wà lálàáfíà. Ètò Sátánì ní kí n máa sáré kiri. Ètò Sátánì ní kí n máa sọkún. Ètò Sátánì ní pé kí n ṣiṣẹ́ kí n má jèrè. Ètò Sátánì ní pé kí n kó owó jọ, kí n kó fún àwọn alágbèédá. Wá porúkọ Jésù. Ọlọ́run ọ̀sán gangan o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ò jẹ́ kí inú àná dànù, o ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sínú ìdílé. Bó o bá ṣe màdúrà ọpẹ́ gbà ẹni kó máa pa ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Ọlọ́run ọ̀sán gangan, Olúwa, mo dúpẹ́ pé o pa mí mọ́, o ṣàánú fún mi, o ò jẹ́ kí ayé mi orí bí Sàtánì ṣe fẹ́ orí, o pa mí mọ́ tọmọtọkọ, o ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo sùn tí mo jí. Ìwọ Ọlọ́run ò jẹ́ kí n sun oorun ikú. Ọlọ́run, ó pa mí mọ́ tọmọtọkọ, ó pa mí mọ́ tẹbítẹbí, o ò jẹ́ kí iṣẹ́ mi ó bàjẹ́, o ò jẹ́ kójú ó tì mí. Ọlọ́run, ó ṣé o. Ọlọ́run aláàánú mi, Ọlọ́run àtìlẹ́yìn mi, ègbè lẹ́yìn onígbàgbọ́, Tó tiri lọ́jọ́ ògúnlé, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, alágbádá sáyà. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Wàá tún porúkọ Jésù lẹ́ẹ̀kan.